Adébímpé ni kò lórí boyfriend débi pé ó máa lórí ọkọ o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo mú wá fún yín lónìí? Ẹ̀yin tèmi, Alábàárìn. Ṣé rí Alábàárìn ẹ̀ is a top notch movie. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún wọn ní pé quality eré àgbéléwò wọn méyàméyà. Tẹ́ bá ń gbọ́ 100 100 ni, ó sharp dáadáa. Ẹ̀yin tọpẹ́yẹmí, mo mọ̀ pé most of us wa la ti wò ó, òun lè ṣe wá síbí. Fún àwa tí a bá tí wò ó, orí Libra TV la ti máa rí Alábàárìn wò ó. Eré àgbéléwò yìí, ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ wípé èmi ò ní mú eré àgbéléwò tó jẹ́ wípé ó máa waste time yín rárá, èmi ò kí ń mú wá fún yín. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká sáré wo àwọn tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Yétúndé Àlàbí, ọmọ Làṣàbí mi jọ̀ọ́, òun ni ó ṣe Adébímpé nínú eré àgbéléwò yìí, Adébímpé tí ò lórí ọkọ. Bẹ́ẹ̀ ni Ayọ̀ Ọláìyá, òun ló ṣe Akin, òun ni Adébímpé fẹ́ kúlé lórí. Ẹ̀yin tèmi, Fẹ́mi Adékanyè, òun ló ṣe Bánjọ nínú eré àgbéléwò yìí. Jẹ́ rántí Bíyì nínú Alákòóso ẹ̀yìn Bíyì ń tiẹ̀, ó máa always fall in love ni. Kò wá ṣe Bíyì ló jẹ́ ń bí Bánjọ, ó dàbí ẹni pé ó like orúkọ tó bá ti jẹ́ bí bí bí, so àwọn orúkọ bí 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 yẹn máa ń jẹ́ kó ponú díẹ̀. Ẹ̀yin tèmi, Zainab Bákàrè wà ní eré àgbéléwò yìí. Bùkọ́lá Ọlátúnjí, òun ló ṣe ìyàwó àfẹ́sọ́nà Ayọ̀ Ọláìyá yẹn tó ń jẹ́ Akin nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀kọ́ tí èmi rí kọ́, ọgbọ́n tí mo rí kọ́ nínú eré àgbéléwò yìí ni wípé, ṣé ẹ rí Adébímpé, ìpìlẹ̀ problem, ìṣòro ẹ̀ ni wípé kò níṣẹ́ lọ́wọ́, torí tó bá jẹ́ pé ó níṣẹ́ lọ́wọ́ ni. Ẹ̀yin tèmi, mo gbàgbé kí n sọ fún yín wípé, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Jàre tó wà ní eré àgbéléwò yìí, òun ló kọ́kọ́ ṣe boyfriend Adébímpé nínú eré àgbéléwò. Ànàpá mọ́kù ló fi ta Adébímpé ṣe. Ṣé wọ́n ti fi ṣépè fún wọn ni? Ẹ sà, ẹ sà, kí ló dé tó jẹ́ pé obìnrin, ẹ̀yin like kẹ́ máa nu obìnrin? Ah, ẹ bá bínú, ẹ̀yin like kẹ́ máa pariwo mọ́bìnrin. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ẹ̀ wà romantic rárá? Ẹ̀yin tèmi, mo digress ni, ẹ jẹ́ máa sọ ọ̀rọ̀ mi lọ. Ẹ torí Adébímpé kò ṣe kí ni, kò níṣẹ́ kan ṣo lọ́wọ́ pàtó báyìí, òun ló jẹ́ kí ojú ẹ̀ rí nǹkan tó rí lọ́dọ̀ ọkọ àfẹ́sọ́nà alákọ̀ọ́kọ́, torí pé ìyẹn kàn ó kàn treat ẹ̀ bíi pé kò já mọ́ nǹkan kan. Ẹ ńgbà tójú ẹ̀ wá padà là nìyẹn wípé òun kò yẹ kí òun wà níbẹ̀ yẹn, pé ibẹ̀ yẹn ò ṣe ibi tí òun ti máa ní ìfọ̀kànbalẹ̀. Ó wá lọ wá rẹ́lòmíì, Bánjọ, eléyìí tó nífẹ̀ẹ́. Àmọ́ ìwà pìtìpìtì, ìwà burúkú ó kún ọwọ́ Bánjọ. Bánjọ kan náà ló ń jalè, Bánjọ kan náà ló jẹ́ pé bí ó bá aláṣẹ́wó méjì sùn lójúmọ́ kan, ara ẹ̀ ò ní balẹ̀. Ìgbésí ayé tí Bánjọ ti gbé látẹ̀yìnwá, ó jẹ́ ìgbésí ayé burúkú tí èèyàn gbọ́dọ̀ wò pé ah, tí èèyàn gbọ́dọ̀, kò ṣe pé èèyàn gbọ́dọ̀ mọ irú pé irú ìwà yẹn mọ́ ọkùnrin, kí wọ́n á tún sọ pé ah, ó lè ti change. Ah, ọmọ èèyàn rí nǹkan tó padà ṣẹlẹ̀ sí, torí pé wọ́n padà wá rẹsẹ̀, torí àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ìyẹn, Zainab Bakare, kò jẹ́ kò fi lọ́rùn lẹ̀, kò fi lọ́rùn lẹ̀, torí pé ó dà pé ó ti gbé e sí fún yẹn. So ìyẹn náà ṣe ń wò pé ah ah, èèyàn mi ní ẹ̀ náà, ó yẹ kó lè ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kí n tí ì lọ bẹ̀ yẹn. Ẹ̀yin tèmi, so lórí ọ̀rọ̀ Adébímpé ni mo ṣì wà. Kí ló fà á tó jẹ́ wípé kò lórí ọkọ? Òun ni mo ti sọ yẹn. Ẹ mọ̀ wípé ńgbà tó dìgbẹ̀yìn ẹ, Adébímpé ó padà lọ kọ́ṣẹ́. Ǹjẹ́ eré àgbéléwò yìí ní apá kejì? Mi ò lérò bẹ́ẹ̀, torí wípé ó ti lọ kọ́ṣẹ́ nísìn. Ẹ ó ṣeé ṣe kó jẹ́ ibi tó ti ń kọ́ṣẹ́ nísìn, ibẹ̀ ni ó ti máa ṣe kíni, ló ti máa rí ẹni tó máa fẹ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ńgbà tó wọ́n jọ mutí, tí ó wá di wípé ó bá Akin sùn. Nígbà tí ó mọ̀ pé ó ní feelings fún Akin, ẹ jẹ́ kí n sọ apá abẹ yẹn. Tí obìnrin bá nífẹ̀ẹ́ ọkùnrin, ẹ̀yin tèmi, ẹ̀yin ará mi nílé, ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ti ní experience yẹn? Ẹ̀yin obìnrin, àwa obìnrin, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ sí, wípé ẹ nífẹ̀ẹ́ èèyàn, ẹ wá mọ bí ẹ ṣe fẹ́ sọ fún ẹnìyẹn. Ǹjẹ́ ó ṣeé ṣe kí obìnrin kó máa kọ́kọ́ sọ fọ́kùnrin pé mo nífẹ̀ẹ́? Ṣé irú ìgbéyàwó bẹ́ẹ̀ yẹn, ṣé irú relationship bẹ́ẹ̀ yẹn á máa lead sí ìyàwó àbí kò kì í máa lead sí ìyàwó? Èmi lérò wípé nígbà tí Adébímpé ní feelings fún Akin, ẹ ó yẹ kí ó wá ọ̀nà. Àwọn ọ̀nà oríṣiríṣi ló wà ní ti pé á máa bá a sọ̀rọ̀ ní ìsọ̀rọ̀ wípé kí Akin náà lè mọ̀ wípé ó ń send signal sóhun. Ó yé yín? Ó ṣeé ṣe kó jẹ́ pé Akin ò nífẹ̀ẹ́ nítorí tó bá jẹ́ pé Akin nífẹ̀ẹ́, Akin á ti make move, àbí Akin náà á ti ṣe àwọn nǹkan kan kí Bímpé náà lè rí wípé òun nífẹ̀ẹ́. Ó possible kó jẹ́ wípé Bímpé ló kọ̀ nífẹ̀ẹ́ Akin.
Akin ò nífẹ̀ẹ́ Bímpé. Ẹ ó wá ìwọ Bímpé náà nìyẹn. Ọ̀nà tó yẹ kó gbà pọ̀, bó ṣe máa máa ṣe tó bá ti wà ní around ẹ̀, bóyá o máa dáná fún ni, bóyá o máa àwọn ways kankan wà tí obìnrin máa fi ń ṣe kíni, tó fi máa ń gbé súnmọ́ ọkùnrin, tó fi máa máa rí signal wípé ó dàbí pé ọmọ yìí nífẹ̀ẹ́ mi, ó dàbí pé nǹkan ọmọ yìí ó fọ́ fún mi, ó yé yín bẹ́yẹn. So ìyẹn lọ ní apá ibẹ̀ yẹn. Nígbà tí ó wá take a move, ìwà ìdọ̀tí, ìwà tí ò dáa, òun ló wù nígbà tó jẹ́ pé wọ́n mutí yó yẹn. Ó wá ní kí Akin bá ẹ sùn. Lójú tiẹ̀, ó rò pé tákin bá ti bá òun sùn, Akin máa nífẹ̀ẹ́ òun, àbí kó jẹ́ wípé Akin máa rí wípé òun nífẹ̀ẹ́. Ṣé rí wípé Akin tún sì bá a sùn náà, àmọ́ Akin ò ní feelings fún ọkàn Akin ò ró lọ bẹ̀. Definitely ìyẹn ti fi hàn wípé Akin ò nífẹ̀ẹ́ láti bẹ̀rẹ̀, torí tó bá jẹ́ pé Akin nífẹ̀ẹ́ láti bẹ̀rẹ̀ tí wọ́n ti jọ ń ṣọ̀rẹ́ ni, á ti sọ fún wípé òun nífẹ̀ẹ́ ọkùnrin òun waste time tó yẹn. So òun ni ó ń force ara ẹ̀ lórí Akin. Ìwà burúkú gbáà ni Adébímpé hù nígbà tí ó mọ̀ wípé ẹni tó o nífẹ̀ẹ́ sí ó ti ní ẹni tó fẹ́ fẹ́, ìyàwó wọn dẹ̀ ń bọ̀ lọ́nà. Ó wá ṣe kí ni? Ó rò pé ó gbọ́n, ó wá ní pé kó bá ẹ sùn. Kò ń ṣe pé ó mutí, ó mọ nǹkan tó ń ṣe, ó wá ní kó bá ẹ sùn nìyẹn. Ìwà tí ò dáa nìyẹn. Kẹ́ ẹ tún máa wá wò ó, tún wá jẹ́ ọ̀rẹ́ sí ìyàwó Akin, ọ̀rẹ́ tiẹ̀. Kò dáa now. Ìyẹn ni Lọ́ládé. Kò ìwà tí Adébímpé hù yìí kò dáa rárá. Òun náà mọ̀ pé ó ti di ìwà àtijú fóun, ló ṣe ṣe kíni, ló ṣe fi ọ̀kan kún èjì wípé àbí ilẹ̀ bíbá yìí ò gbè mí, ẹ jẹ́ ń dán ilẹ̀ ibòmíì wò, bóyá tóun bá tọ́ ilẹ̀ ibòmíì wò, bóyá á sàn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, èmi wá rí Adébímpé nínú eré àgbéléwò yìí bíi ọ̀lẹ àtòbòjẹun, torí kò ṣiṣẹ́. Èmi á sọ torí kò ṣiṣẹ́. Báwo lobìnrin ṣe máa tó gọ́lọ́tọ̀ gọ́lọ́tọ̀ tó yẹn tó ní ṣiṣẹ́? Ẹ wá wo ti Bánjọ, ibi tí ayé Bánjọ náà padà ṣe kíni tí wọ́n ní Bánjọ ń jalè, ó ní òun ò jalè, àmọ́ ó padà jẹ́wọ́. Ó nífẹ̀ẹ́ Adébímpé lóòótọ́, àmọ́ gbogbo past ẹ̀ yìí, ah, obìnrin ò gbọ́dọ̀ risk ẹ̀ láti lọ stay pẹ̀lú ẹ̀, láti bá a gbé, láti fẹ́ Bánjọ, torí pé tó bá jẹ́ pé èèyàn ti fẹ́ náà nísìn, tó ti bẹ̀rẹ̀ sí ní bímọ, ẹ mọ̀ pé ẹ̀wọ̀n náà ni ó padà gbẹ̀yìn sí báyìí. Á wá da ọmọ bíi mẹ́ta àbí mẹ́rin sí obìnrin yẹn lágbàdá, á máa yán. Ọ̀tọ̀ nìyẹn o. Á tún máa lọ yẹ ọkọ wò ní ọgbà ẹ̀wọ̀n. Ọlọ́run kó ṣàánú wa. Irú Bánjọ bẹ́ẹ̀ yẹn kò ṣeé fẹ́. Ẹ̀yin tèmi, kí ni ọgbọ́n tí ẹ̀yin rí kọ́ nínú eré àgbéléwò yìí? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. A máa ń pé gbọ́n ni, a kì máa ń pé gọ̀. Ẹ mọ̀ bí mo ṣe máa ń sọ bí. Ẹ̀yin tèmi, mo ti sọ wípé eré àgbéléwò yìí ó ní apá kejì. Ó dẹ̀ jẹ́ eré àgbéléwò tí ó dùn, tí ó mọ́pọlọ wá, tó kọ́ni lọ́gbọ́n. Ó kọ́ obìnrin lọ́gbọ́n, ó kọ́ ọkùnrin lọ́gbọ́n. Ẹ̀yin tèmi, màá tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀, àmọ́ ẹ má gbàgbé láti like fọ́nrán yìí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Mi ò fẹ́ kó tún gùn jù báyìí lọ, mo ti gbà àkókò yín. Ibi tẹ́ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.